Ọlọ́run mọ déédéé àti dáadáa. Ọtí mi àti Fúnkẹ́ òjà àdẹ̀lẹ̀ ẹ̀ fàjà láyé. Èmi nìkan kọ́ ni ò lo kò ló bàbá ẹ̀ náà ní àpá adẹ́rùpọ̀kọ ni bàbá ẹ̀, èmi nìyẹ́ ẹ̀. Nígbà tó kọ́kọ́ sọ pé ó kàn fúnra ẹ̀ ló déédéé pè mí lọ́jọ́ kan, ló ní òun máa tó pè yín o, Àǹtọ́lá, àwọn fẹ́ ṣiṣẹ́ o, pé sinimá ni òun fẹ́ ṣe, pé Jennifer lòun fẹ́ ṣe ní sinimá. Mo lókè máa máa retí ẹ̀. Mi ì dẹ̀ rí kó pè, kò pè. Mo wá ń gbọ́ pé àwọn èèyàn ń lọ location, kò pè. Èmi ò dẹ̀ láìkí máa dàyàn láàmú. Èmi náà wá níṣẹ́ ní àjà, ṣé Lẹ́kí àbájá. Èmi wá ń bọ̀ lájà, ìkan lára àwọn ọmọ iṣẹ́ ẹ̀, bóyá àwọn, bóyá pa, bóyá ẹnìkan ṣáà pè mí, ń bo lẹ dé? Ah, mo ní mo ti kọjá Ìjẹ̀bú Òde. Ta ni? Ó ní wọ́n ń dúró dè yín ni. Mo ní ta ni? Ó ní Jennifer. Ah, mo lọ o, ó ti gbé síra wọn o. Ọ̀làsíkò tẹ̀lé mi lọ, mi ò lọ Jennifer, ọ̀tọ̀ làwọn tó pè mí síṣẹ́ o. Mo wá lọ ṣiṣẹ́ yẹn, mo wá dé, ẹ̀mí yẹn wá ní pé ọmọ mi ò dẹ̀ ń pì kọ́ tí ó bá fúnra ẹ̀ pè yín, ìgbé kọlù. Kódà tó bá ṣe nǹkan kan fún yín tẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò ní gbè. Èmi máa ń type message yẹn, iṣẹ́ ọkọ mi mo lọ́wọ́ ẹ̀. Tó mo wá pè ìyá, ó dẹ̀ mo dẹ̀ lucky, ó gbé. Kí ló dé ò pè mí wọ́n? Ó ní ẹ̀ sínú èyí táwọn fẹ́ ṣe yìí. Ó ní kò sí bàbá àwọn náà ń bẹ̀. Mo lókè inú wàhálà bó wàá tóbi ijọ́ kẹrin ijọ́ yẹn, mo wá send message pé bí wọn ò bá sí inú iṣẹ́, ìwọ ló ní tí n bá lóúnjẹ ńlé tọwọ́ ṣe díẹ̀, tí n bá lóògùn tí mo lè lò, kí n máa pè ọ́ o. Ọkọ mi ní lóúnjẹ ńlé o. Lára àwọn ọmọ wa kàǹkàkàǹkà yẹn kan ni mo lọ bá ṣiṣẹ́ ní Lẹ́kí lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ah, àtọkùn, ó tẹ́ mi sí rẹpẹtẹ. Ó tẹ́ mi sí rẹpẹtẹ, ó dẹ̀ fún mi lówó tó dáa. Ah, ẹ má jẹ́ ń dákọ tó yàn yín máa kò ló tẹ́ mi sí rẹpẹtẹ. Àbí mo ti dákọ?
Láyé dákọ̀, wọn ò gbọ́, ta ló gbọ́?
Ẹnìkan sọ̀rọ̀ mi, kò mọ̀ pé mo gbọ́ dìsìn. Tọ́lá lè fẹ́ tà ẹ apá ṣíṣì. Pẹ̀lọ́pẹ́ rẹ, Ọlọ́run ọ̀run, ọpẹ́lọpẹ́ rẹ, ọ̀tá ìbáṣẹ lẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ.